Ọ̀fọ̀ ńlá mi-ín mà tún ṣe lágbo àwọn òṣèré onítìátà. Lẹ́yìn ọjọ́ 5 tí gbajúmọ̀ òṣèrékùnrin Dayọ̀ Adéwùnmí táwọn èèyàn mọ̀ sí Súlè Suebebe jáde láyé tán ní ọ̀kan nínú àwọn òṣèré tíátà lóbìnrin náà tún kí ayé pé ó dìgbòóṣe. Ìràwọ̀ ńlá òṣèré Stella Ikwuegbu mà ti jáde láyé lẹ́yìn ọjọ́ 5 tí bàbá Súlè Suebebe jáde láyé. Ọjọ́ 12, ìyẹn ọjọ́rú oṣù kẹfà, òun ni bàbá Súlè Suebebe dágbére fáyé pó dìgbòóṣe lẹ́yìn tí àìsàn ti dá a gúnlẹ̀ fún bíi ọjọ́ mélòó kan. Ọjọ́ Àìkú, ọjọ́ 16 oṣù yìí ni ikú tún mú ìràwọ̀ ńlá onítìátà lédè Ìgbò àti èdè Gẹ̀ẹ́sì náà lọ, léyìí tó jẹ́ ọjọ́ ọdún Iléyà. Àrùn jẹjẹrẹ ẹsẹ̀ tó ń bá òṣèrébìnrin náà fínra, tó sì ti wà lẹ́nu ìtọ́jú ẹsẹ̀ náà fún ìgbà díẹ̀. Tó sì ti wà lẹ́nu ìtọ́jú ẹsẹ̀ náà, ẹsẹ̀ ọ̀hún ló ti ń jẹrà fún ìgbà díẹ̀ kó tóó di wípé ó mú ẹ̀mí òṣèrébìnrin náà lọ lẹ́yìn tí ẹsẹ̀ náà tún búrẹ́kẹ́ lẹ́yìn tó ti gba ìtọ́jú. Ẹnu ọjọ́ mẹ́ta yìí lẹ́sẹ̀ náà tún búrẹ́kẹ́ sí i, tó sì jẹ́ wípé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kò gbóògùn bẹ́ẹ̀ kò ṣeé ṣe mọ́ ni ó fi di pé ó mú ẹ̀mí arábìnrin òṣèrébìnrin náà lọ. Ọ̀kan lára àwọn òṣèrékùnrin nínú eré tíátà yìí torúkọ rẹ̀ ń jẹ́ Stanley Nwoko, tọ́pọ̀ èèyàn mọ̀ sí Stanley On Top, ló kọ sójú òpó Instagram rẹ̀ láti túfọ̀ ikú olóògbé náà wípé òṣèrébìnrin ìràwọ̀ ńlá náà ti jáde láyé. Stanley tún jẹ́ kó di mímọ̀ pé arábìnrin náà gbẹ̀mímì látàrí àrùn jẹjẹrẹ ẹsẹ̀ tó ń bá a fínra. Bákan náà ló fi àìdùnnú rẹ̀ hàn lórí ìpapòdà olóògbé náà. Òdú tí kì í ṣàìmọ̀ fún olóko òun ni arábìnrin tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí. Tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá lédè Gẹ̀ẹ́sì àti lédè Ìgbò, ọ̀pọ̀ àwọn akẹgbẹ́ rẹ̀ ni wọ́n ti kọ oríṣiríṣi nípa akíkanjú òṣèrébìnrin àti òǹṣòwò náà sójú òpó ayélujára. Bákan náà ni wọ́n tún ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí obìnrin takuntakun tó ní ìwà ìrẹ̀lẹ̀ tí kì í sì fi iṣẹ́ falẹ̀. Ọ̀kan lára àwọn tó kẹ́dàrò nípa ikú olóògbé náà, ìyẹn òṣèrébìnrin náà, jẹ́ kó di mímọ̀ pé ọ̀pọ̀ ìjàmbá ọkọ̀ ló ti ṣẹlẹ̀ sí arábìnrin yìí lọ́pọ̀ ìgbà tí kò sì mú ẹ̀mí rẹ̀ lọ, tó wáá jẹ́ wípé àrùn burúkú yìí ló rán níṣẹ́ àrèmábọ̀. Ó ní kódà àwọn àìsàn burúkú yìí dé kò tí ì pé ọ̀sẹ̀ kan tó sì mú ẹ̀mí arábìnrin náà lọ. Tẹ́ ẹ̀ bá gbàgbé pé ọjọ́ yìí gan ni àyájọ́ ọjọ́ àwọn bàbá, ìdí rèé tí ó ṣe dùn ọ̀pọ̀ àwọn òṣèré náà dé inú egungun, léyìí tí wọ́n banújẹ́ tí wọ́n sì ń sọ wípé ó jẹ́ ẹ̀bùn burúkú tí àwọn gbà gẹ́gẹ́ bí ìsàmì sí àyájọ́ ọjọ́ àwọn bàbá, àti pé àmì burúkú leléyìí jẹ́ wípé ẹlòmíín lẹ́ka òṣèré tún ṣe bẹ́ẹ̀ fàyè sílẹ̀ gba èkúrújẹ lọ lọ́wọ́ ẹbọra. Ó ní àmì burúkú ni ó sà sírú àyájọ́ ọjọ́ yìí. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé ó jẹ́ ohun tó dunni jọjọ, kí Ọlọ́run kó tẹ́ òṣèrébìnrin náà sí afẹ́fẹ́ rere.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbá.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, Tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.